Ń tàn àbí? Èmi náà ń tàn. Wọ́n jẹ́wọ́ nìyẹn. Wọ́n jẹ́wọ́ ara wọn pé ọmọ ẹyẹ kò lóore kankan tó máa ń ṣe fún ìyá ẹ̀ ju kó dàgbà kó dẹ̀ fò lọ lọ. Ṣé o mọ̀ pé ọ̀rẹ́ jọ mí lójú ló pè mí tó ń sìn? Òun kí mi pé a kú délé, ayọ̀ àtàláfíà náà máa dé. Ǹjẹ́ o mọ̀ pé abroad làwọn ọmọ ẹ lọ náà dárúgbére Port Harcourt fẹ́mi? Ah, has it gotten to that level?
Èmi ti mọ̀ pé nǹkan táwọn ọmọ yẹn máa padà jẹ́ nìyẹn. Mo mọ̀ pé nǹkan tó máa padà yà nìyẹn. Inú mi kàn dùn wípé fúnra ara wọn náà fi wá ara wọn báyìí. Èmi mọ̀ pé wọ́n máa padà yọwọ́, àmọ́ ní báyìí wọ́n ti jẹ́ ká mọ̀ pé imú alágbàro wọn ó ti gùn tápá. Kò sí wàhálà. Ṣé wàá rí orin tí wọ́n ní kò dùn yẹn, wọ́n máa padà jù sí ibi tèmi ti dúró dè wọ́n.
Kò burú.
Báwọn náà bí wa, báwa la bí wọn ni, a jọ fi yéra wa.
Okay. Tó a gbé bọ́n ṣe fẹ́ ṣe náà nìyẹn, ó dà. Ẹ̀wọ̀n ti Fèmí pé gí nìyẹn. Èmi náà máa wọ́n ìra wọn dànù.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n mo fẹ́ kọ́ mọ̀ kankan. Tán bá fi lè jẹ́ kí ọ̀rọ̀ tí ò kàn wọ́n lápá, tí ò kàn wọ́n lẹ́sẹ̀, tán jẹ́ kó dá wàhálà lẹ̀. Èmi náà ti mọ tí máa ṣe fún wọn. Ah, mo ti mọ tí máa ṣe. Máa gbé gbogbo ìrètí mi kúrò lórí wọn nìyẹn. A jẹ́ pé nu ọmọ tó wà lórí ẹ̀ ni máa gbé sí. Àkọ́bí tèmi nìyẹn. Ó tán. Ká ní tán fẹ́ ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ah, ṣé àwọn lòbí ni àbáwá lòbí? Àwọn ní bàbá ni àbẹ́mi ni bàbá? Kò burú.
Showing now on Premium TV.
Adekaz